Ta ni bú ẹ? Ṣé o wà òkè? So wọ́n ti gbéṣẹ́ léwọ́ náà lọ́wọ́ àbí? Wọ́n ti fà ẹ́ sírìn, wọ́n ti. Madam, ẹ ṣe gan o. Kọ́tẹ́ ṣe iná da. Now ẹ ti gbé àbúrò yín náà sí rìn. You've engaged her in the filthy business tẹ́yìn náà ṣe. Gbogbo nǹkan tó wáyé kí màmí wà láyé nǹkan yóò ní ṣẹlẹ̀ o.
Oh, will you just stop? That was Charles, my classmate. He only gave us a
Why is saying that bullshit? He only gave you a ride, then you have to give me your money to school in return.
Excuse you?
Excuse you? Ọlọ́run mọ̀ kan tó máa fún next time. Bí àwọn àgbẹ̀rẹ̀ ilé ẹ̀fún kó máa bá ẹ sùn.
Ìgbà wo lè máa stop gbogbo allegations yìí? When?
Àbọ̀ ṣọ́ wà okay. If I hear one more word from you, màá gbá etí ẹ̀. Ta ló ń jó tájà ń jùrù? Ṣé o ṣọ́ orí ẹ̀ pé ṣá? Mo sọ̀rọ̀, wọn náà sọ̀rọ̀. Ẹ̀yẹ́ kúṣẹ́ o. Nǹkan tẹ̀ ń ṣe iná ló ti dà. Iṣẹ́ tẹ̀ ń ṣe á ti gbà fún yín pé yes, àyànmọ́ yín ni. Now ẹ tún wá mú òun náà, ẹ fà á sábẹ́ kó máa ṣe same thing. Ìkànnì yín o. Ìkànnì yín, and you have to stop. Ṣóyè wọ́n ti ẹ̀. Tó bá ní ẹ̀mí ara ẹ lò. Tó fẹ́ wúlò fẹ́ bí. Tó fẹ́ wúlò fara. Tó fẹ́ wúlò fún ẹlẹ́dàá ẹ̀ àti orílẹ̀-èdè. Máa bọ̀ lé. Torí mi ò lé ẹ nílé, ṣó ti gbọ́? Aṣẹ́wó.
Ọmọ tá a bá bí ní ilé rẹ̀, ìwà ilé ire ló yẹ kó máa wù lóde. Ẹ̀gbọ́n ò ṣe ìwà tẹ́ ń wù yìí, ṣó ṣe gbọ́.
Showing now on Yoruba
Wood.